Ẹgbẹ́ àbí ìjọba. Mo nígbàgbọ́ pé èkínní náà, kò sí àǹfààní nínú ọ̀rọ̀ àlùfànṣá. Kò sí àǹfààní nínú èébú. Ibi tí ọba náà oníkà sọ̀rọ̀ sí. Mo tẹ́ ẹ̀ tún wá kọ́ mi. Mo kórìíra ká máa sọ pé kí rò pé ó yẹ ká ṣe. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ yẹn kò ń ṣe PDP tá a bá ní parọ́ fúnra wa. Ó pé kí a máa sọ̀rọ̀, ká máa gbèsì, àbí kí a máa ṣe opposition work èyí tí ẹgbẹ́ kejì máa ń kan bá wà níjọ ẹni tó polúkú mu.
APC ní.
Bẹ́ẹ̀ ni, màá dẹ̀ sọ di gbogbo wa la wà ní ìlú yìí nígbà tí president wa, ààrẹ àná Jonathan wà lórí oyè. Tó bá gbé gbá kò mọ̀ gbé ni, tó bá gbàwó kò mọ̀ gbé ni. Ìtọ́jú burú jù bẹ́ẹ̀ lọ ni pé èébú yìí pọ̀ jù. Ọ̀tọ̀ ní kán lọ gbé pósírù kán ní òun ló kú yẹn o. Ọ̀tọ̀ ní kán ní gbogbo pálapàla tá a rí rí là ń rí. Ọ̀tọ̀ ní kán wọn ọ̀dọ́ ìlú gan tiẹ̀ fẹ́ fi ẹ̀rọnú hàn sí ọ̀jọ̀ba, jẹ́ pé àwọn olórí ẹgbẹ́ wọn, àwọn máa bẹ́ síwájú, tó máa máa nọ́ṣán, tó máa máa nọ́pá, tó máa máa sọ gbogbo ẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé gẹ́gẹ́ bí democracy ṣe àyè gbà, kíní ọ̀hún wá yí sọ́dọ̀ wọn. Nígbà tó yí sọ́dọ̀ wọn náà, ìrìn àjò yóò bá tún dẹrùn tí kò bá ṣe wípé ńgbà tán tún ti wá gba ìjọba ní 2015 yẹn tán, gba ìjọba yẹn tán, àwọn ọ̀gágun Lai Muhammed àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ò tètè mọ̀ wípé àwọn tiẹ̀ ti wà lórí ìjọba báyìí. Ìrìn àjò bóòbá ọpá bóòbá ọ̀bùlẹ́sẹ̀ yẹn náà ni wọ́n ń wù. Àkọ́kọ́ fi wọ́n lẹ̀nà pé kàwé bóyá wọ́n á yí wọn yẹn padà, bóyá wọ́n á yé ṣe bíi ìwà jàgínníjàgan ará táòtù tó máa jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ àfi kólé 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 tó ń sọ yẹn.
Àwọn wo ní í ṣe jàgídíjàgan?
Àwọn APC ni àwọn agbẹnusọ wọn ní. Àwọn ò tètè mọ̀ wípé wọ́n ti padà sórí ìjọba. Téèyàn bá sọ fún wọn pé ẹ̀ẹ́dẹ̀ wo mi bá irọ́ ni wọ́n lè ló lè níbí níbí ó, wọ́n ti jalè ó, wọ́n ti bí kinní yẹn ṣe ń lọ nìyẹn. Nígbà tó yá, a rí pé kò gbà káà náà wọ́n máa dáhùn díẹ̀díẹ̀. Àwọn èèyàn wa bẹ̀rẹ̀ sí dá wọn lóhùn, wọ́n bẹ̀rẹ̀ sí dá wọn lóhùn, wọ́n bẹ̀rẹ̀ sí dá ká tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, kinní ọ̀hún ti polúkúmuṣu tó fi di wípé a kì í gbọ́ ọ̀rọ̀ kan tó jẹ́ ọ̀rọ̀ tùbínùbí láàrin ìlú. Nígbà tó fẹ́ ṣe ìpolongo òbò 2019, mo tún pè wá, mo tún pè, mo kọ́ síta, mo ní ẹ̀yin èèyàn, mo ní ẹjọ́ o, mo ní nǹkan tó fẹ́ sọ o, ọ̀rọ̀ báyìí ni ká ṣe ṣe, báyìí ni ká ṣe gbà ni. Kò dìgbà tó bá ń búra wa o, kò dìgbà tó bá ń bara wa jẹ́ láàrin gbogbo àgbáyé o, ẹ jẹ́ ká dúró lórí nǹkan tó ní kálukú fẹ́ ṣe. Wọn ò tún gbọ́. Àtìkù jalè o, Àtìkù jẹ́ ọmọ ẹran o, ìyẹn náà tún bá káàkiri. Àwa kẹ̀dẹ̀rẹ́ kò tẹ́ wa lọ́rùn púpọ̀ láti máa sọ ọ̀rọ̀ tó lè jẹ́ kí orílẹ̀-èdè wa àbí ìlú wa kó má dáa. La ṣe bẹ̀rẹ̀ sí dọ́gbọ́n. Ṣùgbọ́n ṣe mọ̀ pé tí wọn ò bá jẹ́ ká mí, nígbà tó bá yá, èyí tó pọ̀jù náà ọmọlẹ́yìn tiwa náà, àwọn náà fẹ́ wò pé ṣé kò ń ṣe pé a ti ń gọ̀jẹ̀ fún wọn, ṣé kò ń ṣe pé a ti ń ṣèṣù ẹ̀gbẹ́ fún wọn. Bí kìíní yẹn ṣe di jágan-jágan nìyẹn.
Ọ̀dà.
Nígbà tí mo wá rí bẹ́ẹ̀, mo wá ṣẹ̀ṣẹ̀ wá pinnu lọ́kàn tí mo bẹ̀rẹ̀ sí báwọn èèyàn sọ̀rọ̀ pé ẹ fi tèmi ṣe àwòkọ́ṣe. Mi ò kí ń sábà sọ wípé ẹ lọ gé orí ẹ. Tẹ́ṣin bá ga, àá ló ga; tó bá kúrú, àá ló kúrú; tó bá sáré, àní ó rìn díẹ̀ o, bàbá tiẹ̀ sọ pé ó sáré tán. Ṣùgbọ́n à ń sábà sọ wípé nǹkan tó da ò da, a dẹ̀ kí ń sábà sọ pé nǹkan tó da ò da. Ṣùgbọ́n ẹ ń ṣe ni kí àwa béèrè lọ́wọ́ ara wa pé kí láǹfààní ẹ̀ gan-an tá a fẹ́ gbà nínú èébú àti àrò àlùfáàṣá?
Kí láǹfààní ẹ̀?
Kò sí àǹfààní kankan bẹ́ẹ̀.
Kò sáǹfààní kankan bẹ́ẹ̀.
Pátápátá, kò sí àǹfààní nínú ẹ̀. Tí ẹgbẹ́ kan bá wà lórí ìjọba, a máa ṣe ìjọba bí òye ẹ̀ bá ṣe yé. Nǹkan tó kan ẹgbẹ́ kejì tí ò sí ìjọba, òun láti wá sọ pé eléyìí o kò dá o, ọ̀nà báyìí ní ká ṣe ṣe o, tó bá já wa ni ọ̀nà báyìí la ṣe ń ṣe o, ẹ̀yin báyìí lẹ ṣe ń ṣe o, eléyìí o kò ó kù díẹ̀ káàtó, tó bá yẹ pé wa ni báyìí la ṣe máa ṣe o, ọ̀nà báyìí ìyẹn lèmi mọ̀ tí wọ́n ń pè ní òṣèlú. Ṣùgbọ́n gbà tí ayé ti sorí kodò, tó ti di tajá tẹran, táwọn èèyàn lú fúnra wọn gan, wọn ò béèrè ọ̀rọ̀ tó nítumọ̀ lọ́wọ́ wọn tó fẹ́ fi sípò, bó ṣe wá di wípé oníkálukú kan ṣe jágan jágan nìyẹn.
Ọ̀dà.
Ṣùgbọ́n bó ṣe ti gbé kalẹ̀ ń sìn, ó dá mi lójú pé láti ìsìn lọ, àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí máa wò ó ṣe fúnra wọn. Táyìn náà dẹ̀dẹ̀ jẹ́ oníròyìn, ìtẹ́yìn náà dánú ẹ̀ lẹ̀ ló ń pọ̀.
Lọ́nà wo jàre?
Ó ṣeun. Bẹ́ẹ̀ yẹn bá ní a, ẹ̀yin lè máa bá fi b sí lẹ́yìn. Ọ̀tọ̀ ní nǹkan tó máa sọ, ọ̀tọ̀ ní nǹkan tẹ́yìn máa fi tàwé ìròyìn yín, ọ̀tọ̀ ní tẹ́yìn máa fi ta pépà, ọ̀tọ̀ ní tẹ́yìn náà máa sọ tó máa fi gbára wọn lura wọn, ọ̀tọ̀ ní béèrè bó bá ọpá bó bá ọbúlẹ́sẹ̀ tẹ́yìn náà máa béèrè. Kò dẹ̀ sẹ́ni tó máa béèrè lọ́rọ̀ ẹ̀ tí ò ní fẹ́ sọ.
Òye àti gbé ọ̀rọ̀ kalẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ó yẹ wá jura wa lọ. Ibi tí kìíní yẹn tó pọ̀ sí nìyẹn.
Ọ̀dà, ajẹ́ pé lójú ìwòye tí yín, ẹ̀yin ẹ nífẹ̀ẹ́ sí i rárá.
Rárá.
Ká máa sọ̀rọ̀ kò bá kò síra ẹni.
Kò sí kò sí àǹfààní bẹ́ẹ̀.
Kò sáǹfààní bẹ́ẹ̀.
Kí láǹfààní la fẹ́ gbà nú ẹ̀? Ẹ ok, èèyàn kan ṣèjọba lọ́wọ́ sìn, ṣé bó ṣe ń ṣèjọba yẹn, àdúrà tá a máa gbà ní pé kó má dẹ̀ ríjọba ṣe ni.
Alàgbà Ṣẹ́gun Ṣówùmí, lọ́sẹ̀ 2 sáàkó tá a wà yìí, agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà pátápátá, Kọ́lá Ọlọ́gbọ́dìyàn, ó ní ààrẹ Muhammadu Buhari ò kójú òṣùwọ̀n, fún díẹ̀ yìí kó kọ̀wé kó fipò rẹ̀ sílẹ̀.
Ẹ ìyẹn ò tí ìyẹn ò ń ṣe ọ̀rọ̀ kùbákùgbé. Ó ti o.
Irú ọ̀rọ̀ wo nìyẹn, dákun náà?
Ọ̀rọ̀ àmọ̀ràn èròǹgbà bóun ṣe wò ni. Ó dẹ̀ lè sọ bẹ́ẹ̀ kó dẹ̀ fi ìdí ẹ̀ múlẹ̀, nítorí pé kí ni èkíní náà ń ṣe la máa béèrè pé ṣé kọ́dẹ̀ tó máa jẹ́ ọmọ gbé lóṣooṣù dẹ̀ ló tún kàn sí. Tá a bá bọ́ lọ́wọ́ ti Chibok, ṣé kàdẹ̀ máa fọkàn sí pé lọ́sẹ̀ọ̀sẹ̀ àbí every 2 2 weeks àwọn máa jẹ́ ọmọ gbé? Ìyẹn wà ń bẹ̀. Èkejì, á tún máa wọ pé ṣé gbogbo wàhálà tó wà ń lu ìkòsí tó lè dá sí? Ìkẹta, á tún máa wọ pé orílẹ̀-èdè gan, oṣù wa wo kí náà ń pẹ́ economy wa, Ètò ọrọ̀ ajé kan kò lọ dáadáa, gbèsè pọ̀ jù, gbogbo kínní yìí ló kúnlẹ̀ tọmọkùnrin ẹgbẹ́ òkè tó ibi táwọn adẹ́rìí dé yìí ó káńbèlè tẹ́ irú ọ̀rọ̀ tí àwọn náà ń sọ lánàá nù.
Ètò ọrọ̀ ajé.
Nǹkan tó tiẹ̀ wà ń lu ọ̀bàjẹ́ tó ìkò kẹ̀ tó yìí táwọn ti sọ pé kí Jonathan kó fìjọba lẹ̀ làwọn náà tiwa náà wà òkè, bóyá káwọn náà dẹ̀ wá pè wọ́n ṣàkíyèsí pé wàhálà tó wà ń lu ìkòsí ìtẹ̀lé mójútó, ẹ mójútó báwọn èèyàn ṣe máa ríṣẹ́, ẹ mójútó bí ọrọ̀ ajé wa máa ṣe lọ, ẹ mójútó bí a ṣe máa wà ní ìrẹ́pọ̀ pẹ̀lú ara wa, ẹ mójútó bí jàǹgídíjàgan àti ìwà jàǹdùkú àti security ṣe máa da, ẹ mójútó bẹ́ẹ̀ tẹ̀ ṣe máa bá wọn ìlú sọ̀rọ̀ gan táwọn ìlú tó yẹ máa yé wọn, ẹ mójútó ìtàwọn ọ̀dọ́ ń sọ tó bá rí bẹ́ẹ̀ tẹ̀bẹ́, ẹ dẹ̀ tún ṣetán láti dá àwọn èèyàn lóhùn tó bá ń béèrè ẹjọ́. Torí náà nǹkan wọ́n tún pè sí ilé ìgbìmọ̀ aṣòfin l'Àbújá, ẹ tún ní kó tún mórí wá kọ́ mẹ́sẹ̀ wá. Gbogbo ẹ̀ náà tó kà sọ pé ọ̀gbẹ́ni tó o bá ní ìlú ṣe o, jọ fìlú lẹ̀ fún ẹ̀ tó lè ṣe. Ìyẹn ò ń ṣe ọ̀rọ̀ kùbákùn nǹkan tó ń pè ní kùbákùngbé ní kí wọ́n sọ pé ẹ orí ẹ̀ ò dá kíní kan ṣe ẹ, ìyẹn ò sínú wa tiwa.
Ọ̀dà, ẹni pé gẹ́gẹ́ tẹ̀ ń yànnà náà ọ̀rọ̀ ẹni pé ààrẹ Muhammadu Buhari, pé ẹgbẹ́ òṣèlú APC wọn ò wọ́nà àbáyọ sẹ́ka ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ẹ fọgbọ́n sọ nígbà tẹ̀ ń ṣàlàyé ọ̀rọ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Mo ń sọ wípé máa gbọ́, ṣé tó bá dẹ̀ jọmọ gbé lánàá, ṣé kán dẹ̀ máa jọmọ gbé lójoojúmọ́ dẹ̀ ló kàn?
Ṣé wọn ò jọmọ gbé ńgbà tí Jonathan wà nípò ààrẹ ni? Gbàtẹ́ wá nà ká lébù sí Buhari.
Ọ̀nà ká lébù sí o, má ṣì mí gbọ́ o. Ara nǹkan dá ń sọ rèé o.
Ṣé mo tún ti ń ṣì yín gbọ́?
Ó ti ń ṣì mí gbọ́ o. Nǹkan tí mò ń sọ ni wípé ó jẹ́ ìṣàlàyé ẹ̀ fún ẹ bó ṣe rí.
Ara ẹ̀sùn tẹ́ ẹ kà á lẹ̀ pé kó fi kọ̀wé fipò rẹ̀ lẹ́rìí.
Lóòótọ́, nígbà táyé Jonathan wà ń bẹ̀, kíní terrorism yẹn ó ṣe bẹ́lù wá jìgá ni.
Ó pọ̀ ńgbà náà.
Ó ṣe bẹ́lù wá jìgá ni, ìbẹ̀rẹ̀ nǹkan máa ń le. Nígbà tó bẹ́lù wá jìgá, gbogbo àwọn àgbáyé, àwọn ará ibí yìí náà ni wọ́n námúrẹ́ tó wà lọ́pọ́síṣàn gbà, àwọn náà ń pariwo ẹ má tàbọn fún o, ẹ má ṣe gbá fún o. Gbogbo nǹkan tó yẹ ká fi lè kojú ìjà yẹn, wọn ò tètè jẹ́ ká rí. Wọ́n dẹ̀ jẹ́ àwọn ọmọ Chibok yẹn gbé nìyẹn, ńṣe ló kọ́kọ́ dàbí kàyéfì. Káṣá sọ pé jù bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gbogbo àgbáyé bẹ̀rẹ̀ sí pariwo ẹ lọ wá wọn o, ẹ lọ ṣe wọn àgbọ́. Ẹ̀yin náà dé nìyẹn, ẹni ní ti yín o, láàrin ìṣẹ́jú kan, ìṣẹ́jú àyà, gbogbo nǹkan tó jọ bẹ́ẹ̀, ẹ máa panú ẹ̀ ní àti ẹni gbúrò ẹ̀ mọ́.
Ibo ló ti sọ ìṣẹ́jú kan?
Máa gbọ́ ìwọ̀n ẹ ní gbúrò ẹ̀ mọ́, àní rí mọ́. Security yẹn, òun sójà ni ń tó ń bá ti débẹ̀ báyìí, ìpìpìpì iwájú gan lòun gan tẹ̀ máa wà níwájú ogun yẹn ní òun ò ní jókòó sílé. Ó dá àwọn èèyàn lúdẹ̀ kó gbogbo ẹ̀jẹ̀ bí irọ́, wọ́n la wọ́n gbé mu, wọ́n fún wọn níbò. Ó dójú ẹ̀ sìn, kí ló dẹ̀ ṣẹlẹ̀? Bá a ṣe ń rí wọn tó ń jẹ́ ọmọ gbé, láàrin wọn tó ń dú àwọn èèyàn tó ń ṣe àgbẹ̀, láàrin wọn tó ń bọ́ tábà náà, wọ́n rí kan lẹ́nu, wọ́n tún rí kan lọ́la. Wọ́n sọ kinní ọ̀hún di òwò tí àwọn tó ń jalè gan, àwọn tó ń jẹ́ àwọn èèyàn gbé gan, tó wá sọ di business. Níbo lẹ́tẹ̀ tí ń bá wọn pàdé náà tẹ́ fi ń dúwọ̀ dúró abẹ́ ṣe máa fi wọ́n lẹ̀, tá a gbọ́ pé ẹ̀yìnbọn tá a gbọ́ ìyẹn wà ń bẹ̀. Inú ẹ̀ náà látún wá rí pé kidnapping tó wá di nǹkan ńlá láàrin ìlú. Inú ẹ̀ láti ṣó gbogbo kinní yìí. Ó ṣe ló jẹ́ kí èmi kàn tiẹ̀ wá wà níbì kan tó yẹ kí mo á bèèrè lọ ara mi pé wọ́n lọ́ọ̀ bá. Ṣé báyìí la ṣe máa lọ nílẹ̀ Nàìjíríà ni? Ṣé kò tí ì tó ń sìn ká tiẹ̀ pera wa gẹ́gẹ́ bí èèyàn, ká pera wa gẹ́gẹ́ bí ojúlùmọ̀, ká pera gẹ́gẹ́ bí ẹ̀yà, pé ọ̀nà owó gan la fẹ́ gbégbà? A lè já ìlú tó gbé ojoojúmọ́ ayé oró oró nìkan náà máa dùn jẹ́ ọ̀la tẹ̀ máa tẹ̀ jójó ọkàn balẹ̀ díẹ̀. Ìyẹn ni mo fi sọ wípé kò sí nǹkan tó wà nínú àǹfààní ọ̀rọ̀ kùbákùngbé. Ibi tọ́rọ̀ wà lẹ́ni yìí, ibi tí nǹkan bá ń lọ, tí kò bá lọ dáadáa, ó yẹ ká lè sọ fún wa pé eléyìí ò lọ dáadáa o. Ẹ ṣe jẹ́ ká wò báyìí, ẹ ṣe jẹ́ ká wò báyìí, ẹ ṣe jẹ́ ká ṣe báyìí. Bí mo ṣe rí ọ̀rọ̀ yẹn sí ni ẹ bọ̀ kí èèyàn kan wá sọ wípé òun ò sí ìlú yìí, àbí ìlú yìí kọ́ lòun àgbà táwọn Àwọn mínísítà wa ń gbà yẹn lọ́hùn kan tí ì di mínísítà tó sì ń ṣe publicity secretary ẹgbẹ́ wọn, kéèyàn mọ bọ́ ṣe ń ṣe ń jọ yẹn lọ́hùn tí wọ́n ní jẹ́ kéèyàn mí. Wọ́n ṣe títí títí tí wọ́n ń pè ìyàwó ààrẹ lórúkọ tí ò dáa. Wọ́n ṣe títí títí tí kò sí nǹkan tí wọ́n sọ tán. Ó dé lórúkọ ààrẹ ọ̀dọ́ wa, ó tẹ̀sọ́ pé ẹ̀yin èèyàn, gbogbo àǹfààní òmìnira tẹ́ ń jẹ yìí, tẹ́ ń ṣe yìí, ó máa yé yín tí ń bá kúrò ńbẹ̀. Wọ́n débẹ̀ tán, àwọn náà fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, àwọn kan náà fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, àwọn náà fẹ́ káwọn èèyàn ṣe demonstration. Àwọn yẹn náà, gbogbo nǹkan tí àfààyè gbà wọ́n kàn ṣe pé nítorí ẹ̀tọ́ wọn gbà wọ́n láàyè láti ṣe gbogbo yẹn gẹ́gẹ́ bí ìlú, gbogbo ẹ̀ ní kò bá wọn lára mu. Ọ̀rọ̀ rí o, aládùúgbò.
Ọ̀dà alàgbà Ṣẹ́gun Ṣówùmí, ẹja tún gbójú bí wò ó látìgbà tá a ti ṣètò ìdìbò tán lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2019. Ẹ dákun, níbo làtíkù Abubakar wà?
Ọlọ́run ní bàtí ẹ jẹ́, ẹni tí ò bá níṣẹ́ ni ò ní wáṣẹ́, ni ò ní gbabi iṣẹ́ tiẹ̀ lọ.
Wọ́n ti gbabi iṣẹ́ ẹ̀ lọ.
Mo ti gbọ́.
Tó bá tún di 2023, wọ́n tún yọ kúlẹ̀.
Ó ti Bẹ́ẹ̀ kọ́ lórí o. Jẹ́ kí n ṣàlàyé fún ẹ sórí tí wọ́n bá tẹ̀ wọ́n bá dìbò tán, rú ìbò tá a dì tán gbà yẹn, tí kò bá jẹ́ pé Àtìkù fẹ́ràn ìlú yìí gan ni, níṣẹ́ lòun náà máa gẹ́ṣin kẹ́ṣẹ́ fún àwọn ọmọlẹ́yìn ẹ̀, tó máa gún wọn kẹ́ṣẹ́, tó máa ṣe yánmá, tó máa ṣe yàmá láàrin ìlú. Gbà tó rí wípé ìlú yìí ò lè gbé gbogbo wàhálà tó pọ̀ tó yẹn, níṣẹ́ ló kàn bìlà sẹ́yìn pé ká tiẹ̀ fún àwọn tó ń ṣèjọba láàyè kán lè ṣèjọba yẹn. Pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, kò síbi tí èèyàn wà nílé ayé tí ò lè dá sọ̀rọ̀. Iye nǹkan tóun nìkan ti fẹ̀ kàn kọ jáde, iye àmọ̀ràn tóun nìkan fẹ̀ kàn gbé jáde, iye ìgbà tóun nìkan fẹ̀ kàn sọ pé ẹ jẹ́ ká tún wo eléyìí, ẹ jẹ́ ká tún wo eléyìí, ẹ jẹ́ ká tún wo eléyìí, láì jẹ́ pé ó fẹ́ dá wàhálà lẹ̀ sí lóúnjẹ òun. Àwọn tó dìbò lánàá, inú ìbò yẹn tó hàn tiẹ̀ rí ìbò dì gan, àwọn náà pariwo revolution náà ń ṣe gbogbo ìṣògbọ́n yẹn lẹ́nu wa. Sórí PDP inú ẹ̀, sórí àwọn olórí wa ń wájú irú nǹkan bẹ́ẹ̀ ńgbà tí wọ́n tó ń ṣe enough is enough end kìíní kan, àwọn náà kún bẹ́ẹ̀ báwọn àtàwọn ọ̀rẹ́ wọn tó jọ ń ṣe church, gbogbo wọn náà jọ wà ń bẹ̀ náà, kó gbogbo èèyàn lọ sí Freedom Park tó ń fò tó ń fò. Àwọn ò ní fowó lówó epo nǹkan òun ló délẹ̀ yìí. Èló lẹ́dẹ̀ rẹ epo sìn? Ah, rice tí wọ́n jù lù, èló lẹ́rìn àgbà, èló lẹ́rìn.
Wọ́n ní owó epo, pé owó ìrànwọ́ owó epo, fuel subsidy tí Jonathan ń pè, wọ́n ní jàǹdùkú pé tóun.
Òun dá wọn lóhùn náà, òun dá wọn lóhùn náà. Nǹkan tá a sọ fún wọn ń gbà yẹn ni wípé ẹ jẹ́ ká tiẹ̀ yọ kíní kúrò pátápátá. Ṣe ni ọkàn náà tó dẹ̀ yẹ kán mọ̀ pé ibi tọ́nà kàn nìyẹn, wọ́n ṣe náà wò gbà. Àwọn kan wá dúró síwájú táwọn ìlú bá náà fẹ́ sọ̀rọ̀, báwọn ọmọ kéékèèké ṣe sọ̀rọ̀ ọjọ́ kìíní àná lórí EndSARS. Ṣé ẹ̀yin rá wa ń bẹ̀ ká máa gún wọn kẹsẹ́? Àwọn olórí ìlú, àwọn opposition, iṣẹ́ tí wọ́n kọ́ ni pé kán hijack protest àwọn èèyàn ìlú, kán máa fi dá wàhálà lẹ̀ sí i. Iṣẹ́ tí wọ́n ní pé wẹ́ àwọn èèyàn ìlú fẹ́ sọ̀rọ̀ o, àfún aláì kan sọ̀rọ̀ wọn, àwọn náà sọ ibi tó bá sọ dé ìdáhà náà bá lè gbà lámọ̀ràn pé kò rí bẹ́ẹ̀, wọ́n á ṣe. Kò ń ṣe pé káyà tó máa bu petrol sí kó lè lànà. Iṣẹ́ tó wọ́n ń ṣe lánàá nìyẹn. Òun ló délẹ̀ tán sí, torí pé wàá wà responsible jù wọ́n lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, gbogbo ẹni mo fi sọ, àwa fẹ́ràn ìlú yìí jù wọ́n lọ.
Pẹ̀lú bó ṣe sọ pé ìṣèjọba yín ní orílẹ̀-èdè Nàìjíríà kún fún wa ìbàjẹ́. Pé nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà, ẹgbẹ́ òṣèlú yín ló jẹ ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà
Ìkà ni wọ́n. Máa gbọ́ mi, ìkà ni wọ́n.
Ìkà ni wọ́n lẹ́yìn ń jọrọ̀ Nàìjíríà run.
Máa gbọ́, ìkà ni wọ́n. Máa ṣàlàyé fún ẹ bó ṣe rí.
Ẹ ṣàlàyé.
Ó ṣeun. Nígbà táwa máa gbàjọba yìí lọ́wọ́ sójà 1999, ilé iṣẹ́ rédíò mélòó ló ti ẹ̀rù kó wà Nàìjíríà? Kò sí púpọ̀. Wọn la fi license ṣẹlẹ̀ yàtúyàtú kẹ́kẹ́ kálukú máa sọ tiẹ̀. Television house mélòó lẹ́rù pé wà? GSM mélòó lẹ́rù pé wà?
Ẹ̀ ń fún wọn license lọ́fẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ náà nǹkan sọ̀rọ̀ ọlọ́fẹ̀ẹ́, farabalẹ̀ kó gbọ́rọ̀.
Ọ̀fẹ́ lẹ̀ ń fún wọn ní. Ọ̀dà.
Àròyé là ń ṣe fúnra wa.
Ọ̀dà.
Kò ń sọ̀rọ̀ ọlọ́lọ́fẹ̀ẹ́ dé, àfààyè gbàlú ní. Èlò ní gan ni báwọn tíṣà ṣe rí gbà ṣọ́ọ̀tì ẹ̀ ní mọ́tò tán wà ní nísìnyí, gbogbo àfún wọn lówó abẹ̀rẹ̀ ṣe gbà pé kílùú lè gbéra ńlẹ̀, ìlú gbéra ńlẹ̀ tán. Lóòótọ́ mi lè sọ pé gbogbo nǹkan ẹ̀ náà ṣe dáadáa, torí mi kan mo rán wọn kọ́ ṣe tí ò dá ń bẹ̀. Nígbà tó wọn eléyìí dẹ̀dẹ̀ tán náà, wọ́n mú nǹkan bọ̀ ẹ ò mọ nǹkan tó sọ náà. Wọ́n ní táwọn bá dé láàrin ìṣẹ́jú kan, náírà kan àti dọ́là kan ẹgbẹ́ náà máa wà, òun dà sí. Táwọn bá dé láàrin ìṣẹ́jú kan, gbogbo oúnjẹ máa pọ̀ nílùú, òun dà sí. Láwọn bá dé láàrin ìṣẹ́jú kan pé láàrin oṣù 6 tí kò bá síná ní gbogbo ìlú, àwọn kẹ̀ kọ́ mọ́kúta kan jùlù wọn iná dà.
Ẹ bóyá omi kọjọ kà lọ.
Ó Máa gbọ́, àwọn ò tiẹ̀ fi bu wọn. Nǹkan táwọn kan sọ fún wọn tẹ́lẹ̀ gbà yẹn náà ni pé kángun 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 akángun sí òun ló ti kángun síbi kan yẹn. Ẹ máa gbé, mo lè ṣe, mo lè gbẹrù, mo lè tààrù àti gbélé wọn lórí báyìí. Òun kọ́ rè.
Ẹ ṣé wọn wàá gbìyànjú ni?
Ara òrókun, ara òrà, níbo ló gbìyànjú sí? Ìwọ fúnra ẹ̀ kan tó wà níbi tó ń bá sọ̀rọ̀, ó mọ̀ pé nínú àpò ẹ̀ ó ti mọ̀ lára. Ìdí rèé, tó bá gbẹ̀yàn kan ló ń tọrọ owó lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti di 10. Salary ọ̀ngàn bọ́ọ̀ ló ṣe ń lọ. Owó náà, èló ló ń ra rice gbà, èló lẹ́ ń rà ń sìn, èló ló ń ra epo, èló lẹ́ ń rà?
Èló ló ń ra tán? Èló lẹ́ ń ra? Èló ló ń san lówó lé? Èló ló ń sanwó lówó mọ́tò? Èló lẹ̀? Kí ló dé náà? Ṣé èèmọ̀ ni tiwọn ni pé kí ìlú máa lọ, kí àlàáfíà má sì bá èèyàn nílùú náà fáwọn? Ṣé bí bàtà ń pe PDP lórúkọ kan tí ò dá, ṣé bá àlàáfíà tiẹ̀ dé bá gbogbo yín? Ẹ tó ń ra lé ra.
Kò sálàáfíà báyìí.
Ó di lé mélòó torí èèyàn kan tó kọ́?
Àwọn èèyàn ń kọ́lé.
Wọ́n kọ́ mọ́
Ṣe bẹ́yìn lẹ wá tẹ̀ gbọ́ ọlọ́pàá tẹ̀ gbé ọkọ̀ wáyé? Kò sálàáfíà lẹ̀ gbọ́ ọlọ́pàá.
Oko ṣé nítorí ọmọ bóyá ṣe ni mò ń wẹ̀yìn lẹ́ẹ̀mẹ́wàá pé yé orò ó sì ń bẹ́ẹ̀.
Ẹ wẹ̀yìn amọ̀gbà tẹ́ débì. Mo wà ń bẹ̀, ṣe bí sójú mi lẹ fi bọ́lẹ̀ ní ọkọ̀.
Mo ń wẹ̀yìn. Ṣé nítorí pé mo kàn láyà? Tí n bá láyà yẹn mi gbé àyà mi ò já náà díẹ̀díẹ̀ ni. Tálẹ́ ní àyà òní jáwọn èèyàn yóò ń ṣe èèyàn wọ́n ṣe ìmúṣòwò rẹ̀ bóyá bá sọ̀rọ̀ lẹ́nu wọn á mú.
Ṣé ètò ààbò mẹ́hẹ̀ nígbà tí Jonathan wà ń bẹ̀ ni?
Máa gbọ́, má jẹ́ ká ṣíra wa gbọ́.
Ẹ ti nà ká lébù ṣíṣèjọba yìí.
Ó Ó tó ká lébù bá wù. Ẹ̀yin gan ní epo ẹ̀dá tí ń da gbogbo ẹ̀.
Àwa kọ́.
Ẹ ṣeun iṣẹ́ tẹ̀yin gẹ́gẹ́ bí oníròyìn. Kò ń ṣe pé kẹ́ ẹ máa fún ọrùn ìjọba tí ò sí ń bẹ̀ mọ́. Iṣẹ́ yín gangan ni pé kí a jọ pẹnupọ̀ bá ẹni tí a gbé iṣẹ́ lé lọ́wọ́, ká tiẹ̀ lè rálàáfíà díẹ̀ ń bẹ̀. Kọ̀ọ̀rọ̀ kẹ́yìn mú wọn so àwọn tá a ti kúrò ń bẹ̀ látúnṣe ń dà láàmú.
Ọdẹ díẹ̀ ń làágùn ìyẹ́ tí wọ́n ní ò jẹ́.
Máa ìwọ kọ́ ló máa sọ yẹn fẹ́ mi, ìwọ kọ́ ló máa sọ yẹn fáwọn èèyàn lù ú. Àwọn náà máa fẹnu ara wọn sọ nǹkan táwọn ń ṣe. Tàbá tún pè wọ́n náà pé kán wá sọ̀rọ̀, irọ́ ni, bí èébú, bí ìjà, bí ìgbanilẹ́sẹ̀. Bọ́ Ọbásanjọ́ kọ lẹ́tà sí wọn, èébú ni ràì. Bí jẹ́ Yar'Adua kọ lẹ́tà, bí kí náà ń pè tí wàá Danjuma kọ lẹ́tà, èébú ni rò. Kò sẹ́nìkan tó lè bá wọn so tọkàn tó lè gbọ́mọ́ àfàwọn àfà bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́. Àkínṣèlú yìí báyìí. Ìlú yìí, ibi tó yẹ pé gbogbo àwọn àjọ ń tó ni, tó bá ń bàjẹ́ gbogbo àwọn èèyàn alọ́ nísìnyí, ó ti di ibi tó yẹ pé àwọn ẹ̀yà kan ló ń ṣe. Ìwọ fúnra ẹ̀ gan tó ń sọ̀rọ̀, ìwọ náà wo gbogbo ẹ̀bọ́n ṣe tó. Ta ló lórí army? Ta ló lórí navy? Ta ló lórí air force? Ta ló lórí custom? Ta ló lórí kí ló dé? Kí ló dé? Ta ló lórí DSS? Ta ló lórí immigration? Kí ló dé?
Ṣé kìí sọ ọmọ ilẹ̀ yìí ló lórí wọn ni?
Bẹ́ẹ̀ kọ́ lọ̀rọ̀ nǹkan tó máa Àánú ẹ̀ ṣe mí.
Ṣé ọmọ Nàìjíríà ni wọ́n? Bí ibo?
Àánú rẹ̀ ló ń ṣe mí o.
Èwo làánú mi tó ṣe ṣé wọ́n sọmọ Nàìjíríà?
Ló jẹ́ kí n bá ẹ dá.
Sọmọ Tógò ni wọ́n ni?
Jẹ́ n ṣàlàyé ọ̀rọ̀ fún ẹ. Níbo ni ìwọ ti gbọ́ pé àwọn èèyàn ti kàwé jù, wọn ò ní rí ọlọ́gbọ́n bẹ̀? Ibi tí wọn ò ti ń kàwé rárá, ibẹ̀ lọ́lọ́gbọ́n máa pọ̀ sí.
Níbo náà ti ń kàwé? Níbo ni wọ́n ti kàwé?
O ṣeun. Ní Nàìjíríà, èmi kàn máa sọ yẹn fún ẹ. Ní Nàìjíríà, nísàlẹ̀ báyìí, ìsàlẹ̀, south east, south west, south west, ibẹ̀ náà àwọn èèyàn ti kúndùn wé. Kò wá lè jẹ́ wípé wàá máa sọ fún mi wípé ibi tí wọ́n ti ń kàwé yẹn, tó ti ń gbájúmọ́ṣẹ́ yẹn, kò sọ ọlọ́gbọ́n bẹ́ẹ̀. Ibi tí wọ́n ti má kò mí sí wàhálà.
Ẹtí tí wọn ò ti ṣe kí ni?
Ibi tí wọ́n ti àti ṣe
Tó ṣe wo ní jẹ́
hùn náà ni ibi tí wọ́n ti ṣe hùn yẹn.
Wọ́n ṣe èwo ni hùn?
Máa gbọ́.
Àti ṣe rí pé ọ̀rọ̀ tí ń gùn dẹ́yìn gan lójú.
Ó máa gbọ́.
Ẹ̀rù tí ń bà yín ni tó gbọ́ ẹni bá jáde lójú ẹ̀yìn fi gbárí.
Bẹ́ẹ̀ kọ́.
Ọ̀rọ̀ èwo ni hùn?
A lè torí pa Máa gbọ́ mi.
Ẹ láwọn apá ibìkan wọ́n ń ṣiṣẹ́, àwọn apá ibìkan wọ́n ń ṣe hùn. Èwo ní jẹ́ hùn?
A lè torí pé a fẹ́ bá ẹrú kan wí ká sọ̀rọ̀ sí gbogbo ẹrú ni mò ń ṣe fún ẹ.
Kè wá ní hùn.
A lè máa gbọ́, a lè fẹ́ bá ẹrú kan wí ká mú gbogbo ẹ̀yà ká sọ wọ́n lórúkọ tó da. Àgbà ìlú òun ṣe bẹ́ẹ̀. Òun ni mo ṣe sọ tó bá lọ́rẹ̀ kí n mú nǹkan àgbà, òun ni mò ń sọ fún ẹ yẹn. Ṣé o fẹ́ kí n sọ fún ẹ pé àǹtí tẹ́yìn ń dùn? Ṣé o ti mọ̀ pábúkẹ́ ni mò ń bá wí náà?
Èmi ò mọ̀.
Ẹ pẹ̀lẹ́, tó bá mọ̀ ń gbà yẹn o.
Ojú abẹ́lẹ̀ tó níkànnì ọmọlúàbí Splash FM 106.7. Ẹni tí í ṣe agbẹnusọ fún ikọ̀ ìpolongo fún Alhaji Atiku Abubakar nínú ètò ìdìbò gbogbogbò tá a dìtàn lọ́dún 2019, Alàgbà Ṣẹ́gun Ṣówùmí, àwọn lájọ́ ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Ṣé torí wípé ẹni ẹ̀kọ́ ètò ààbò mẹ́hẹ òun lẹ fi ní kí Buhari kó gbaṣẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹ̀ka elétò ààbò?
Ó tí o, ó tí o, máa gbọ́, ìyẹn náà kò tún yé ẹ.
No, torí ẹ̀ náà ló jẹ́ ẹ pàtẹ́jáde kan léde tá a rí i kà pé Ṣẹ́gun Ṣówùmí ní pé ó yẹ kí Buhari kó sáàkì gbogbo.
Máa ṣàlàyé ẹ̀ fún ẹ. Bẹ́ẹ̀ kọ́, ó tí kò lè yé ẹ ni. Sórí tí wọ́n bá ọ̀rọ̀ army, navy, air force, gbogbo kíní yẹn, ṣe ló dàbí ọ̀rọ̀ secondary school. Téèyàn bá dé form 5, ṣe ló ń graduate. Téèyàn bá ti dé ipò kan, tí ó bá ti débi tí ó yẹ kó ti ṣiṣẹ́ yẹn, kó dẹ̀ ṣiṣẹ́, kó ṣíwọ́ ṣe ṣe náà ń sìn lọ pé o ṣé o, ibi tó ṣe dé yìí náà máa lọ. Ṣùgbọ́n sìn yóò mọ̀ kan tó ṣẹlẹ̀. Èèyàn ṣe tán ní primary 5, form 5, tó yẹ kó graduate, wọn ò jẹ́ kó lọ. Àwọn form 4 àná, wọ́n bá ń bẹ̀, àwọn yẹn lọ, wọn ò tún jẹ́ ó lọ. Àwọn form 3 àná, wọ́n bá ń bẹ̀, àwọn lọ, wọn ò tún jẹ́ ó lọ. Iṣẹ́ la wá ń ṣe bẹ́ẹ̀ ni wípé gbogbo nǹkan tá a tò yẹn kò tiẹ̀ sí èròǹgbà pé àwọn tó ń bọ̀ lẹ́yìn wọ́n á tó ojú abẹ́ sani kò níbẹ̀. Ìyẹn là ń bá sọ pé ọ̀gbẹ́ni jamayama tó ń ṣe yìí, ó tún ti ń kó bá àwọn ọmọ tó wà lẹ́yìn, torí ìròǹgbà gbogbo èèyàn tó wà nínú iṣẹ́ yẹn ni pé tó bá dọjọ́ kan, Àwọn náà á dé òkè. Ṣé náà pé káwá ní àwọn prefect tó ṣe ní form five nígbà tiẹ̀, àwọn ní kò ṣe wà secondary school yìí. Kí ló kọ́ secondary school ẹ̀ náà?
Tèmi àbí tọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ Ìbàdàn mo ti kọ́.
Títí ẹ. Ok, ká gbé òtí ẹ lọ Lágẹ̀lú Grammar School. Ṣé àwọn set tiẹ̀ ní Lágẹ̀lú Grammar School, àwọn nìkan náà ṣì wà ń bẹ̀ dé níní?
Wọ́n ti kúrò ń bẹ́ẹ̀.
Ẹ bó ṣe ń ṣe nìyẹn, tí set kan bá ti ṣe tán, wọ́n á lọ.
Ṣé o tẹ́yìn wá sọ pé àwọn set kan ló wà níbi ẹ̀ka nílé
Èmi nìkan kọ́ ni mò ń sọ, ohun kan mọ̀ yẹn fúnra ẹ̀.
Ta lẹ̀ ń bá wí yìí
Ó ṣeun, àwọn olùdarí orílẹ̀-èdè ni.
Buhari.
Ó mọ̀ wípé set àwọn Buratai, ó yẹ kán ti lọ tipẹ́tipẹ́ tofetofe, nítorí pé ó níye ọdún téèyàn ń lò ń bẹ́ẹ̀. Kò ń ṣe, ó dàbí ọ̀rọ̀ civil service ní, tó bá jẹ́ 30 years àbí 33 years tó bá máa mú ẹ ń bẹ̀, àbí 60 years of age kan máa mú ẹ, ó lè parí 33 years of service yẹn tán, kó o tún wá máa kọ́ máa sọ pé torí ó dáa, ó dáa, ó dáa, kọ́ má jẹ́ kó lọ, káwọn tó tún wà lẹ́yìn ẹ̀, káwọn tún bá ẹ bẹ̀, kọ́ tún lé wọn yẹn, kọ́ tún àkógbá yìí ká máa ń torí sọ́mọ́tẹ̀ máa mú ẹ lẹ̀ síbẹ̀ pé kó máa jókòó síbẹ̀ títí láéláé. Á ti ẹ̀jẹ̀ gbóhùn ṣe kan torí èèyàn wú, iṣẹ́ tó ń mórí wa wúwo náà ń ṣe, tá a máa fi sọ pé àdẹ̀ ríru wọn mọ́. Irú èèyàn wà dáadáa, irú Ọlọ́run nìkan ni ò sí.
Irú èèyàn wà dáadáa.
Kò sí nǹkan tó ń da láàmú ju wípé ẹ̀rù tó máa ń bọ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹni tí wọ́n bá ti fi ipá gbàjọba lọ́wọ́ ẹ̀, ẹ̀rù máa bá gbé àfọwọ́n tóun bá mọ̀ nílé ìyá òun lè bàbá òun nìkan náà lè dúró tó kó ju bẹ́ẹ̀ lọ. Kò sáwó kan bẹ̀ ju mo ti ṣe lójú egun fún ẹ.
Ọ̀dà.
A dẹ̀ ń sọ fún pé fi gbogbo yẹn lẹ̀, kò sírú ẹ̀rù yẹn mọ́.
Kò sí mọ́.
Àwọn kò sí mọ́. Àwọn èèyàn wà ń lù ú tí gbogbo àjọ ń wò ó. Ó lè sọ pé o máa bá mi jẹ́ tẹ́ pé kò wá ní sí àwọn olórí mọ́ tó máa lè máa ṣiṣẹ́ yẹn.
Ọ̀dà.
Ìtọ́rọ̀ yẹn wà nìyẹn.
Ojú abẹ́ lẹ́tọ̀ yìí níkànnì ọmọlúàbí Splash 106.7 FM tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, ẹ lè máa wò wá rékété níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook. Àwọn èèyàn ti ń bá bẹ̀ tán ti ń wò ó. Alàgbà Ṣẹ́gun Ṣówùmí, àwọn alájọ́ ń tàkúrọ̀sọ ọ̀rọ̀ lórí ètò nírọ̀lẹ́ òní. Ẹ já sáré gbọ́ iṣẹ́ kan tàbí méjì. Ẹ má gbàgbé, tẹ́ ẹ bá ní èyíkéyìí ìbéèrè tàbí èròǹgbà tàbí ìsinmi nígbẹ́rẹ́ ìpàkọ́ tí ẹ fẹ́ fi sójú òpó Facebook, tó bá jẹ́ bí ìbéèrè, á láǹfààní láti rí i kà á sì béèrè. Ẹ já polówó ọjà, tá a bá lọ, tá a bá padà dé, ojú abẹ́ ń tẹ̀ ẹ́ wájú. Bẹ́ẹ̀ bá ṣe wá ń wò ó lójú òpó Facebook, ẹ tún má gbàgbé láti máa share ẹ̀, ẹ share ẹ̀ kó pọ̀ gan, káwọn èèyàn tún lè máa mọ bí nǹkan ṣe dé dúró pẹ̀lú nǹkan tá à ń gbé yẹ̀wò lórí ètò nírọ̀lẹ́ òní. À ń padà bọ̀, ẹ kú kalẹ̀.
A tún ti gbé dé o.
Akọ́lé mara.
Àǹfààní ọ̀tun rèé lọ́dún tuntun níléeṣẹ́ Àgbájọ Homes and Property Nigeria Limited lórí àwọn ilẹ̀ wọn. Agbénisókè High Level City Randa, 200,000 ní tẹ́lẹ̀, báyìí ó ti di ₦100,000. Mercy Estate tó wà ní Òṣìẹ̀lẹ̀, ₦250,000 ní tẹ́lẹ̀, ó ti di ₦150,000. Supreme Garden Máwùkọ́, 250,000 ní tẹ́lẹ̀, ó ti di ₦150,000. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ oko wà ní orílẹ̀ ìlúgùn, 30,000 per plot. Bẹ́ẹ̀ bá sanwó lódindi, ẹ gba ìdá 10 owó yín padà lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Bó sì jẹ́ ààbọ̀ lẹ́sàn, ẹ ti láǹfààní láti gba ìdá 10 owó tiyín náà. Àyè wà fún san díẹ̀díẹ̀ lórí àwọn ilẹ̀ wọn. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Àtúntì gbédè o. Ìparí oṣù kan níta wàyí ní àǹfààní yìí mọ́. Má jẹ́ ó fò ẹrù.
Akọ́lé mara.
Do you feel the need to take your business to greater heights, grow your business and services beyond your wildest imagination, and have your business and services get to your targeted audience in good time? Worry no more. The Integrity Station, Splash FM 106.7, has got all it takes to put your business and services on the map and give you the desired reach that you need. With our affordable rates, amazing reach, and quality programs, you can rest assured that we will take your business to greater heights. Do business with us today. For inquiries and advert placements, outdoor coverage, events, and many more, contact us via telephone on 0811 249 0577 or visit our corporate office, Kilometer 1, MKO Abiola Way, Abetu Junction, Abeokuta, Ogun State. Splash FM 106.7, Abeokuta, the Integrity Station. We always have you covered.
Lóòótọ́ ni pé kò sẹ́ni tó mọ̀la, àmọ́ nítorí àìmọ̀la ẹ̀dá ló ṣe yẹ ká tò ní múra sílẹ̀ di ọjọ́ ọ̀la, nítorí ẹ̀yìn wá ọ̀la, ọ̀la wa jọ dáa. Iléeṣẹ́ First January Agro Investment Limited ni wọ́n ń sọ fún gbogbo wa pé gbogbo ẹ̀yin tí ẹ ti ṣetán láti fi òní pètè ọjọ́ ọ̀la tó dáa sílẹ̀ fúnra yín. Ilẹ̀ oko tí à ń tà ní ₦35,000 tẹ́lẹ̀, lásìkò yìí ó ti di ₦32,000. Àǹfààní aláìlẹ́gbẹ́ rèé fẹ́nikẹ́ni tó bá ṣe pé ẹ̀yin fẹ́ fi ṣiṣẹ́ àgbẹ̀. Ó mà dáa, bí wo ò bá fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀, tó bá rà á, ó lè gbé e fáwọn àgbẹ̀ láti mọ̀ fi ṣiṣẹ́ oko. Lọ́dọọdún ló mọ̀ gbowó tó jọjú padà lórí ilẹ̀ rẹ. Ká tó ṣẹ́jú pẹ́, owó tó fi ra ilẹ̀ oko yóò ti padà sí ọ lọ́wọ́. ₦32,000 yìí ṣe é san lẹ́ẹ̀mejì láàrin oṣù 2 o. Àǹfààní yóò ju àárín ọjọ́ 8 sí ogúnjọ́ lóṣù January tí a wà yìí. Ansarudin House, Quarry Road, Pepsi, Lábẹ́òkúta níléeṣẹ́ First January Agro Investment Limited kalẹ̀ sí 08165646535.
Splash FM
106.7.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojú Abẹ níkànnì Ọmọlúàbí Splash 106.7 FM tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Ah, ó dà pé ó ń gbóná girigiri díẹ̀. Alàgbà Ṣẹ́gun Ṣówùmí ti ṣe agbẹnusọ fún ikọ̀ ìpolongo fún Alhaji Àtíkù Abubakar nínú ètò ìdìbò gbogbogbò tá a ṣe tán lọ́dún 2019. Alàgbà Ṣówùmí, àwọn kan ní pé àti PDP àti APC pé kò tiẹ̀ sí nǹkan kan tó lè gbórílẹ̀-èdè Nàìjíríà dépò tó ganu méjèèjì.
Bẹ́ẹ̀ kọ́ lórí, èèyàn ló máa ń ṣe ìgbà. Nígbà tí Ọbásanjọ́ ń ṣe, ẹni tó ní òótọ́ tó dẹ̀ bẹ̀rù Ọlọ́run máa sọ pé Ọbásanjọ́ ò gbìyànjú, ṣùgbọ́n kò lè jókòó síbẹ̀ títí láéláé. Nígbà tí Yar'Adua dé, ṣẹfẹ́ sọ pé kò gbìyànjú kó tó sì kó tó kú? Nígbà tí Jonathan dé, tí gbẹ̀mú ń lọ lọ́tún, tí gbẹ̀mú ń lọ lọ́sìn, káwọn ará bí tó fẹnu àtẹ́lù, ṣẹfẹ́ sọ pé kò gbìyànjú?
Gbẹ̀mú ń lọ lọ́tún, gbẹ̀mú ń lọ, owó òlú nìyẹn o.
Ọ̀gbẹ́ni, Má jẹ́ kẹ́nikẹ́ni bẹ́ẹ̀ ṣeré pé káwọn máa lówó kí wọ́n máa kúṣẹ́ o.
Owó òlú.
Mo rán sọ tèmi fún ẹ.
Lówó tó yẹ kẹ́ ẹ fi ṣe nǹkan
Fara balẹ̀, kí náà ṣe? Ṣé wọ́n á pín ó fún ẹ títì ni? Ṣé wọ́n bá ẹ lé wọn fún ẹ lówó? Bẹ́ẹ̀ kan náà ṣe ń fún wọn lówó nílùú.
Bó ló ṣe lọ?
Ó ṣeun. Tí èèyàn bá fẹ́ káwọn èèyàn lù lówó lọ́wọ́, ẹ máa pọ́ǹpù owó síbi tó yẹ kẹ́ pọ́ǹpù ẹ̀ sí ni. So wọ́n á rajà, wọ́n á ra nǹkan ọ̀hún, ibi tówó yẹn bá ti ń ṣòwò, á máa dọ́wọ́ àwọn èèyàn lù. Ó ní kó àwọn ahun, àwọn ìka èèyàn tó gbé gbogbo owó yẹn, àwọn nìkan náà máa kó sápò, ó ní kó wọn sì di ìpínṣẹ́ wàá nígbà yẹn. Ìwọ náà mọ̀ bí àwọn senator yẹn á ti wálé, á ti dalẹ̀ rú, rep yẹn á ti wálé, á ti dalẹ̀ rú, gbogbo wọn ẹ̀ máa rí wọn bá, ẹ̀ máa rí wọn fà. Nísìnyí ṣé náà kàn ń ṣe bí mo yóò bá ń bá mi ọmọ bẹ́ẹ̀ bí ebi ń pọ́n ọmọ ẹlòmíì. Ó dáa, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ. Nígbà tí Jonathan wà ń bẹ̀, bọ́jẹ̀tì tá à ń ṣe kò tó yìí. Nígbà táwọn dé, bọ́jẹ̀tì tó ń ṣe ó ti ga sí, owó tó ń yá ó ti ga sí, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ọ̀wọ́n gógó wà ń lù. Níbo lówó wá wà?
Àwọn iṣẹ́ ìdàgbàsókè tó ń jẹyọ yìí ń kọ́?
Má dára ẹ láàmú o.
Àwọn ọkọ̀ ojú irin tá à ń rí yìí ń kọ́?
Jẹ́ kí n ṣàlàyé fún ẹ, ọ̀gbẹ́ni. Tí èèyàn bá yá owó, tó bá lóun ṣe construction, ó yẹ kí a máa fìlẹ̀ láàrin ìlú. Bí ó ju àwọn tó kó síbẹ̀ tán náà wọ́n ṣe direct labour fún, bí ó ju àwọn tó ń ròkúta lọ́wọ́ ẹ̀, bí ó ju àwọn tó ń fún tó ń romi lọ́wọ́ ẹ̀, èèyàn kan ṣe ó dà. Ṣé ìwọ ń sìn bí wọ́n ṣe wà yìí kí gbogbo ayé tètè mọ̀ pé nǹkan tó ń sọ nìyẹn? Nǹkan tí wọ́n ń sọ ni pé kán yá gbogbo owó tán, kán ná gbogbo ẹ̀ tán, kí gbogbo èèyàn tó wà ń lù ú rù, kọ́ wọn wá kíkún wọn ṣe gbà bẹ́ẹ̀.
Ohun tí mo wí kọ́ ni o.
Sórí, jẹ́ kí n sòótọ́ fún ẹ, ká má ṣe yẹ̀yẹ́. Tí ìjọba bá ná owó, tí ìjọba gbé òṣùwọ̀n jáde, ìṣùwọ̀n tí ìjọba fi wọn owó síta, ara àwọn èèyàn lulẹ̀ tí máa rí lọ́jà, nílé, láàrin wọn, ọrùn wọn á fúyẹ́ díẹ̀. Tíjọba bá sọ fún ẹ pé òun náwó Tí ẹ̀ẹ́dẹ̀ rí owó yẹn láàárín ìlú, mọ̀ dájú wípé èyí tó pọ̀ jù ń bẹ̀, àwọn ara wọn tó wà ń bẹ̀, wọ́n ń kó pamọ́ ni. Kò sí bí owó ṣe máa wà nílùú tí kò ní hàn nílùú. Ṣé èèyàn ń lówó kó tún máa ṣe kó máa pa gúọ́gúọ́ ni? Ìjọ wo lórí wọn níbi kan rí? Ò ní rí wọn níbi tó ti ẹ̀yin èèyàn olúkọ ẹ̀ ní ràn kọ́ wá kí yín, ẹ̀ ní ràn kọ́ dá sí yín, ẹ̀ ní ràn kọ́ pè yín sóde, ẹ̀ ní ràn kọ́ pè. Kò sí nǹkan tẹ́ rí wọn sí. Ṣé bẹ́ẹ̀ ló ṣe ti ń lọ ní ìlú ìkọ́ni wọ́n wà ní? Kí n má máa dárúkọ ìkọ́nà pé mò ń pọ́n wọn jù. Àwọn èèyàn wa tó ti ṣèjọba rí bíbá ẹ ọmọ bá ṣe ń ṣe ni àwọn tí gbogbo ẹ̀ ń lọ tó ń lọ tó ń lọ, tí gbogbo èèyàn ń rọ́ kẹ̀kẹ́. Local government ń ṣiṣẹ́, àwọn assembly wa, wọ́n fún èèyàn, wọ́n dá àwọn èèyàn lóhùn, wọ́n ṣe pàmẹ́, wọ́n fún ọ lówó. Ṣé tó máa fún ẹ lówó, ṣé wọ́n ń yá ni? Ṣebí nǹkan tó bá ń wọ̀ ẹ́ ló máa fi rà. Báwo lè ṣe ṣe bá ní pé bóyá ìṣẹ́ ni wọ́n fi pilẹ̀ṣẹ̀ lù yìí? Ó tí o á fi ìṣẹ́ pilẹ̀ṣẹ̀ lù yìí. Tí àwọn kan bá sọ pé àwọn kan ń jalè, tí àwọn tó ń pè lólè yẹn tá à ń rí owó nílùú, tó wọ́n sọ pé àwọn ò jalè, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ àrówó lù wọn ò dẹ̀ gbowó náà padà. Ògbèsè tó dẹ̀ ń jẹ́ pọ̀ jù, ta ló wá ń jalè náà méjèèjì? Ẹni tó ń jí tó ń da kọ́mọ́ wọn àtàwọn ẹbí ẹ̀ tó ń tọ́jú ẹ̀, àtẹnití díẹ̀ wà lọ́wọ́ ẹ̀ tó ń pín fún yín, ìwọ ló rọ̀ ẹ́ lọ́rùn. Tí ìwọ bá ti fẹ́ràn ìṣẹ́, jókòó sínú ẹ. Ṣùgbọ́n tèmi o, èmi nígbàgbọ́ wípé ok, owó rice sì ti wọ́n jù. Èló là ń rà tẹ́lẹ̀, èló là ń rà ń sìn?
Torí bọ́dà tó ti wà ní
Mo ti gbọ́, bóyá èmi ni mo tì í, bóyá Buhari, bóyá Jonathan ló tì í, bóyá mi ṣàkóso mi, àwọn kan náà tì í ní.
Ẹ ṣèbí láti lè ṣe
Ọ̀gbẹ́ni, ó ṣe yé tọrọ ẹ̀jẹ̀, ó ṣe yé tọrọ ẹ̀jẹ̀ báyìí.
Títàn kọ́.
Ìtàn ẹ̀tàn ó dá nígbà tó wọ́n sì ń sìn. Ibo ló fẹ́ káwọn èèyàn náà ló tún fà yẹn?
Títa ríro là á kọ lọ.
Ó ti gbà, mo ti gbà. Bó ṣe wà yìí, mo gbàdúrà títa ríro yẹn fún nǹkan bí ọdún 4 sí fún ẹ. Ẹ̀yin tèmi tó kù, mo gbàdúrà àlàáfíà kó rọ̀ yín gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀, nítorí ó dàbí pé òun fẹ́ràn ìṣẹ́ púpọ̀.
Kì í ṣe ọ̀rọ̀ tọ̀rọ̀ là ń sọ yìí.
Òótọ́ ọ̀rọ̀ kan ò sí ń bẹ̀.
Kẹ́yìn ó tó gòkè yóò tún kọ́kọ́ láwọn ìpèníjà kan.
Ìmọ̀tara ẹni nìkan ló ń pa wọ́n kú. Ìmọ̀tara ẹni nìkan ló ń pa wọ́n kú. Mo yóò tán, mi ò mọ̀ bóyá ọmọ làkejì là ló ń ṣe wọ́n. Nígbà tí wọ́n bá ti ń pariwo corruption, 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 owó tán di ẹ̀kọ́ síta gan, àwọn èèyàn wọn tán jí gan, wọn already láti ná. Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀, nígbà tó bá lẹ̀ ń yáwó, ẹlẹ́yìn yáwó ẹ̀kọ́ ẹ̀ ṣe project. Ṣé ẹni bá yáwó tó bá fi ṣe, tó bá yáwó kọ́lé, ṣé o ti mọ̀ pé máa fi lẹ́yìn rent kó lè powó yẹn padà? Nígbà wo bá lọ yáwó ṣe nǹkan tá a mọ̀ bó ṣe fẹ́ sọ padà? Ìbẹ́ẹ̀dẹ̀rẹ́ o, ẹ̀yin kàlú yìí o, ẹ̀yin ọmọ Nàìjíríà ti àgàgàrú yìí tẹ yàkà yìí o, ìlú ilẹ̀ wa ńgbà tó bá sọjọ́ sọ gbogbo gbèsè àná o.
Irú àwọn wo?
Irú ẹ ìlú ìkọlù wọn.
Ṣọlọ́ṣèlú lèmi ni.
Ó ti o ṣe olóṣèlú, ìlú kọ́ ló wà tó ti Ìwọ̀nba tó ṣe ń ṣe tiẹ̀ náà ló ń ṣe.
Bó mo ṣe wá yàkà.
Jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Ìlú ìkọ́ni ìwọ wà nígbà tí Ọbásanjọ́ sọ gbogbo gbèsè tí gbogbo ìran níran wọn ti jẹ kalẹ̀. Ìgbèsè tá a sọ kalẹ̀ ńgbà yẹn tá a ti sọ tán, ó tún ti jẹ̀mí ilẹ̀. Mo akẹ́ni tó máa bá yín sọ, wọ́n sì ń bọ̀ wá gbé wa. Àwọn ará Ṣáínà sì ń bọ̀ wá fà wá pé èyí àwọn bàbá ti jóore, wọ́n ti jẹ gbèsè o, ká wá lọ gé oko lù wọn nígbà tá a bá mójútó. Èèyàn kan lè máa yá ọkọ̀ sówó ọ̀fẹ́ kan bí kankan látọwọ́ ìlú òyìnbó kan. Tó bá yà yín lówó, wọ́n ń padà bọ̀ wá béèrè báwo lẹ ṣe fẹ́ sọ padà. Ẹ béèrè yẹn, ìyẹn ò jẹ́ yín lógún. Kò sówó lẹ́nìí, ẹ máa sọ gbèsè lọ́la. Ẹ dẹ̀ sọ pé wọ́n ń ṣe dáadáa. Ibo náà ṣe dáadáa náà sí? Ibo náà ṣe sí? Bẹ́ẹ̀ bí èèyàn gbọ́dọ̀ kọjú tó lu ọ̀ràn igba ẹ̀ òkun kò kún ìkòkò ọbẹ̀. Bí ìlú bá ṣe ń lọ, ẹ má jẹ́ kí àwọn tó wà lórí ilẹ̀ lẹ́nìí kan kú tán nítorí pé ẹ sọ pé ẹni kìíní kan tẹ̀ ń ṣe tí ò tiẹ̀ yé wa gan, tá a rí gan. Awítọ́ ni wọ́n ṣe réèlì kan, ọba má ṣe nǹkan kan, ọba jókòó síbẹ̀ fún ọdún 5, kọ́ máa ná gbogbo owó olùfọ́dún bíi 6, ká má rí kọ̀ṣe kan rí. Owó ilé owó tán train tó dẹ̀ ná yẹn, ibi tí wọ́n ní kàdé, wọn ò ní rántí sọ fún yín pé Jonathan ló ti kọ́kọ́ lọ sí China tó ti lọ ṣe arrangement yẹn, pé òun ló ṣe arrangement yẹn pé ẹjọ́ ẹ wá bá wa ṣe modernization train wa tá a fi bẹ̀rẹ̀. Àwọn ò ní rántí sọ yẹn, wọn ò ní sọ rárá. Ìbá já wípé kò ń ṣe ìlú yìí níwọ̀ wà nígbà tí wọ́n ń ṣe ìjọba tẹ́lẹ̀, tí ayé tó ń tẹ ń dọ̀tún, táwọn èèyàn ń lọ school. Ó mọ iye yunifásitì táwọn nìkan dálẹ̀ ni káwọn èèyàn lè kàwé. Àwa la ní free, àwa la ní kán máa fún gbogbo èèyàn ní SUBEB. SUBEB yẹn ló jẹ́ káwọn ọmọ àwọn èèyàn tó wà ní àwọn kí wọ́n pè wọ́n, àwọn mẹ̀kúnnù kan lè rán ọmọ lọ léèwé. Ṣé wọ́n ló máa sanwó school wọn? Ṣé báwa la gbé jọ, àwa la gbé ètò yẹn lẹ̀?
Ọ̀dà alàgbà Ṣẹ́gun Ṣówùmí, nígbà tẹ́ ń sọ yìí, tẹ́ ń sọ pé ẹgbẹ́ òṣèlú PDP ní ẹgbẹ́ òṣèlú tó dà gẹ́gẹ́ bíi mẹ̀sáyà tó lè gbólédè Nàìjíríà dépò tó ga yìí, ẹgbẹ́ òṣèlú yìí náà ní kùdìẹ̀kudiẹ, wàhálà lọ́tún, wàhálà lósì ló kúnnú ẹ̀ yìí. Bó lẹ ṣe fẹ́ ṣe é níbi tánu yín ò ti kò?
Ó ṣe, mi ò sọ pé àwọn ni èèyàn kan ní mẹ̀sáyà.
Àbí?
Ó tí o, ìwọ ló pè bẹ́ẹ̀. Jésù nìkan lèmi mọ̀ ní mẹ̀sáyà.
Mohammed nìkan lèmi mọ̀ Messiah. Ẹni tó bá ti yàtọ̀ sọ́wọ́n méjèèjì yẹn, èmi wọ́n ló mọ tó ti rí. Bóyá àwọn tó dẹ̀ ń ṣe ìdá kẹta, bóyá Ọ̀rúnmìlà ni Messiah wọn, Ọlọ́run á gbà fún gbogbo wa. Tèmi rèé, ńṣe la máa gbé ìgbà tí ẹgbẹ́ kan ṣe àgbè báyìí, àgbésẹ́gbẹ́ ìgbà tí ẹgbẹ́ mi ń ṣe. Wọ́n ò sọ fún ẹ pé nítorí pé à ń ṣe democracy, ẹgbẹ́ kan ló máa máa ṣe lọ títí lára ó tì o. Ẹgbẹ́ kan máa ṣe á kúrò, ẹgbẹ́ mi àbọ̀ sí ẹ. Àwọn èèyàn tó wà ń lù yẹn tọ́pọ̀lọ́ wọn ò joro, wọ́n á wá gbé wò síra wọn pé báwo láyé mi ṣe rí nígbà yẹn, kí nìkan tí mo gbé ṣe, báwo ló ṣe rọ̀ wọn ìyá mi lọ́rùn, báwo ló ṣe rọ̀ èmi gan lọ́rùn. Wọ́n á gbé síra wọn. Tó bá tún wá di àsìkò tó wá sọ fún wọn pé ẹ wá dìbò, wọn á mọ̀ ètò yẹ kán ṣe. Kò ń ṣe pé wọ́n á dúró lórí pé Bọ́lájí ò ṣe dáadáa lánàá nínú ẹgbẹ́ kan, nítorí náà nǹkan èèyàn kankan ò dẹ̀ lè jáde láti inú ẹgbẹ́ tó máa ṣe dáadáa. Bẹ́ẹ̀ kọ́, ọ̀ dẹ̀ lè torí pé Bọ́lájí ò ṣe dáadáa lẹ́ni nínú ẹgbẹ́ tèmi gan, kàtó sọ pé tó bá dọ̀la wọn ò tún lè gbọ́mọ mi ìjà. Bẹ́ẹ̀ kọ́, ẹni tí wọ́n bá fún ní ipò, òun ló máa gbé ẹrù gbogbo bó bá ṣe fẹ́ ṣe ipò ẹ̀. Ẹgbẹ́ wà ń bẹ̀ láti máa fún àwọn èèyàn ní orí ọ̀fẹ́ láti máa ráyè dìbò ni. Nígbà tí àwọn Trump Amẹ́ríkà ń sìn tán lé ẹgbẹ́ ìdànù, ṣé wọ́n máa sọ pé kẹ́gbẹ́ yẹn fọ́ ni? Ìyí tẹ́yìn máa ń ṣe ń bí nìyẹn.
Àwọn wo?
Ẹ̀yin ọmọ Nàìjíríà, tí ọba ìjọba yọ olórí kan kúrò, olórí yẹn la yọ kúrò. Ẹ ní láti mú gbóngbó kẹ́ máa fi wọ́ ẹgbẹ́ o. Ṣé gbogbo wa ta wà nú ẹgbẹ́ la bá ṣèjọba ní?
Ọ̀dà, lójú ìwòye tí ń ṣe ẹgbẹ́ ni káwọn èèyàn máa dìbò fún sí ní àbẹ́ èèyàn?
Bẹ́ẹ̀ kọ́, ọkọ tí mo sọ ni pé èèyàn náà máa dìbò fún.
Èèyàn ní.
Bẹ́ẹ̀ á, gbogbo ẹni ni mo fi sọ, èèyàn lẹ́ máa dìbò fún nínú ẹ̀.
Kọ́ má dìbò fẹ́gbẹ́.
Wọ́n máa gbọ́, ìlú yóò fàyè gba kéèyàn jáde kó má lẹ́gbẹ́. But ẹ máa wo èèyàn, ẹ dẹ̀ máa wo ẹgbẹ́ tí ẹni yẹn wà lọ dìbò ni. Tí ẹni yẹn ò bá ṣe dáadáa, ká pẹ́nu APC ń sìn mọ́ ṣe wà ń bẹ̀ tí wọ́n ṣe nǹkan tó lè wú èèyàn lórí yìí, ẹ lè torí pé ẹni tó wà ń bẹ̀ ò ṣe nǹkan tó máa wú èèyàn lórí, kó wá dọ̀là kẹlẹ́ máa lu ẹgbẹ́ yẹn fọ́. Inú ẹgbẹ́ yẹn, ẹlòmíì tó sì lè jáde tó máa ṣe dáadáa. Nǹkan tí mo sọ fún ẹ nìyẹn. Tí PDP bá ṣe ẹgbẹ́ tó ṣe ìjọba, tó ṣe díẹ̀, tó kù díẹ̀, ìyẹn ò mí pé nínú PDP yẹn ẹlòmíì ò tún sì lè dé tó máa ṣe bẹbẹ jù bẹ́ẹ̀ lọ.
Ìgbéléwọ̀n, abala ìgbéléwọ̀n, kó tó di pa lọ sọ́dọ̀ àwọn aráalé lẹ́ka ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí, ní nǹkan ọdún bíi 5 sẹ́yìn tẹ́gbẹ́ òṣèlú APC ti ń ṣèjọba, 100 máàkì ló wà nílẹ̀ yìí, ẹ fún wọn ní máàkì.
Ìwọ ló máa fún wọn fúnra ẹ, torí mi ò rí mark tí mo fẹ́ fún wọn.
Èmi ẹ̀yin ló tá a wà yìí.
Ìwọ ló jẹ́ kí n ṣàlàyé fún ẹ, ìwọ ló máa fún wọn, torí mi ò rí mark tí mo fẹ́ fún wọn.
Nínú 100.
Fara ẹ balẹ̀. Kíní náà gbàtà bẹ̀rẹ̀, kíní yẹn le kí Jonathan tó ṣe tán àti fẹ́ parí ẹ̀. Àwọn ọ̀nàdé tán náà wọ́n gba àwọn ajagun tààtà lọ fowó gbé wá pé kán bá wa dókun ẹ̀ kíákíá, àwọn náà gbà. Kí ló dé tán gbà? Torí àwọn náà mọ̀ pé téèyàn bá ṣe Boko Haram àbí kí náà ń pè wọ́n, àwọn náà tó máa padà sọ pé àwọn ti bá wọn sọ̀rọ̀ o, àwọn ti gbé wọn padà o, wọ́n ti padà sáàárín ìlú tó ti pa èèyàn tó pọ̀ tó yẹn. Àwọn náà máa fọwọ́ yọbọyọbọ mú ẹni àwọn tó ń dáná dáná tó ń pààyàn. Gbogbo nǹkan tí ò dá láyé yìí kàn kàn wọ́n pè lórúkọ tó ń jẹ́ ṣe náà wọ́n máa wá òyìnbó tó máa fi ṣe bẹ́ẹ̀ kọ́. Kínní yìí ni torí eléyìí, torí àwọn ṣe títí títí títí, àwọn yẹn tó ṣí business lé wọn lórí. Tó bá ti di díẹ̀ tó táwọn yẹn bá tó owó bá ti tán lọ́wọ́ wọn, tó ti fa fírí, wọn kàn ya school kan ní, wọn kàn kọ́ àwọn èèyàn bíi mélòó kan, wọn bẹ̀rẹ̀ sí pé yé wọn tún ti jí wọn gbé. Tó bá máa dàárọ̀ ọjọ́ kejì, wọn tún gbà pé ó yẹ ẹ lọ mú wá, wọn tún fún wọn, wọn ní wọn tún ti fi wọn lẹ̀. Ṣé ìyẹn dẹ̀ làwọn máa ṣe lọ títí láéláé? Ní tèmi, tí bá wọn fún wọn ní score rárá, gbogbo score tí mo ní, tí bá pé mo ṣàánú wọn pé àṣẹwà lọ́dún tuntun, kó má dàgbé èèyàn fọdún tuntun bẹ̀rẹ̀ ẹ̀ka, mo lè fún wọn ní 25%.
25 nínú 100.
Bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ wá.
Ọ̀dà, ẹ jẹ́ àwọn ẹ̀ka ètò ẹ̀kọ́, education lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ pa F9 ọgbà ń bẹ̀ yẹn.
Mi gbọ́.
F9 ọgbà ń bẹ̀ yẹn. Odò, mo fi ojú sí, mo yẹ etí sí, mo wá kọrin fún wọn pé olódo rabata ojú ẹja ló kí nìdí láti oṣù mélòó náà ọmọ yunifásitì wà lé.
F9.
Tójú ò tiẹ̀ tiẹ̀, àwọn àbúrò ò sí yunifásitì náà, àtijọ́ ọ̀nà ti wà nílé.
Èwo tèmi, ṣèjọba lèmi jẹ́ lójú
Èmi ń béèrè lọ́wọ́ pé ṣé àwọn àbúrò tiẹ̀ tán wà yunifásitì, ṣé wọ́n lọ skul láti oṣù mélòó? Kí ni mo fẹ́ fún wọn ní máàkì fún bẹ́ẹ̀? Máàkì wo ló fẹ́ fún wọn? Ṣé àwọn tó ń sọ fún ẹ pé àwọn tí ń fún àwọn ọmọ skul ló ń jẹ, tá a wo títí tá a ti ẹ̀rẹ́ po lẹ́nu àwọn ọmọ èèpà ológbò ìyá àgbà ẹ̀rọ ti fi fa odó náà gbàgbẹ́ yẹn.
Odó náà gbà.
Mo tẹ̀ tó fojú ẹja sí, mo fetí sí, mo wá fìrù sí odó.
Infrastructure ńkọ́ lẹ́ka ìmáyédẹrùn fáráàlú?
Díẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, torí is coming, is coming, wọ́n pọ̀ wí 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 ṣá àwọn ò ṣe tó bá dọ̀nù tó bá yóò parí, yóò parí náà sọ níbẹ̀ yẹn. Mo kàn lè ṣàánú wọn kéèyàn má dàbí ìkà, kí n kàn fún wọn ní nǹkan bíi 40%.
Ìdá 40 nínú ìdá 100.
yẹn tó ti parí Lagos Ìbàdàn tó ti wà lẹ́nu ẹ̀ láti ẹjọ́ yìí ni. No, fún wọn ní 100% tó bá ń wọ mo ní mo fún yàn 40%, yóò lọ máa bá mi máàkì wọn ni.
Ọ̀dà, lẹ́ka ìpèsè iṣẹ́ fáwọn ọ̀dọ́ ńkọ́?
Ah, Jésù, bóyá ò mọ̀kàn tí ìlú sọ nígbà tí ẹ máa gbé ibẹ̀ yẹn gan, àfi ká inú nǹkan tó ṣẹlẹ̀ pé a máa mọ́wọ́ báyìí. Àwọn àáfàá bá mi gbàdúrà, àwọn onígbàgbọ́ bá mi gbàdúrà, àwọn oníṣẹ́ Olúwa. Òfin ní iṣẹ́ mọ́ nísìnyí, unemployment figure wa ti ga jù. Àrírú ẹ̀ rí ibi tó délé ni kò lè má rí bẹ́ẹ̀. Sọ síbẹ̀ níyẹn, ibi tó ti burú jù nìyẹn. Wọn ò tiẹ̀ mọ kankan pa economy, àfi kọ́ ló ń gbà wọ́n. Wọ́n kàn ṣe rábà ra gbogbo economy tí wọ́n kàn yáwó ni wọ́n máa yẹ. Ṣé o ní àkáǹtì kan tó ti dormant, tó ti gbowó ń bẹ̀ láti nǹkan bí ọdún, wọ́n máa tó yá?
Àpò òṣùwọ̀n tèmi.
Ó ẹ ó kó àsùnwọ̀n tiẹ̀ tó kàn fún síbẹ̀ tó yà díẹ̀ wọ́n máa yá.
Fún kí ni?
Àánú ẹ̀ ṣe mí dùn, àbí wọ́n kàn tó fẹ́ fi ṣe. Ṣé kò ṣe pé o ní o ra shares kan, tó ra kí náà pe shares?
Ẹ mo ní, mo tiẹ̀ ní share kékeré kan.
Oníṣẹ́ kékeré, ah, wọ́n ti yá, wọ́n ti yá, wọ́n ti yá. Àánú ẹ̀ ṣe mí, ó ti gbọ́ one chance. Wọ́n náà wọ́n máa yá, wọ́n ti yá. Ṣé kò ṣe pé o fẹ́ gba ẹnu èwo tiẹ̀ ní pension náà? Wọ́n ti yá pension. Iṣẹ́ mi mo sọ bẹ́ẹ̀ ni àbáwọn wọ́n náà wọ́n máa yá.
Wọ́n fẹ́ ni wọn ò tí ì yá.
Àánú ẹ̀ ṣe mí.
Ẹ mọ́ sọ̀rọ̀, ẹ mọ́ sọ̀rọ̀, ẹ mọ́ sọ̀rọ̀, ẹ mọ́ sọ̀rọ̀ àlùfàṣà.
Ọ̀gbẹ́ni, èèyàn ní mo fẹ́ yá, ó ti mọ̀ pé ọwọ́ ẹ̀ ní ṣúwà, ọwọ́ ẹ̀ lọ̀bẹ wà, ó ti yá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó máa yá pension, ó máa yá owó táwọn èèyàn fi sínú àkáǹtì wọn tí wọn ò gbà, bóyá ẹni ẹlẹ́ni tọ́jú ẹ̀dọ́jọ́ ọ̀la àwọn ọmọ ẹni, wọ́n máa yá. Ṣé àwọn béèyàn ra ṣé kékeré tó ń tà ní stock exchange yẹn, bóyá kò tètè lọ kó dividend tó bá tètè kó, lámúrẹ́ máa yá. Ṣé wọ́n fi ṣe wọ́n náà? Wọ́n máa yáwó China, wọ́n máa yáwó Brazil, wọ́n máa yáwó Nàìjíríà, wọ́n yáwó títí títí, wọ́n tún yáwó tó ọmọ ọlọ́mọ fi sínú àkáǹtì wọn. Ẹ̀ ọ̀rọ̀.
Ẹni lámúrẹ́, ta ní jẹ́ lámúrẹ́?
Àgbẹ̀ Buhari ló ń jẹ́ bẹ́ẹ̀. Buhari àtijọba ẹ̀ ló ń jẹ́ lámúrẹ́.
Lẹ́ka ìlú àwọn obìnrin lágbára ń kọ́?
Irú àwọn obìnrin ṣọ́ọ̀tì ẹ̀ lóbìnrin inú ìjọba, ṣé àti tó sọ pé ìyàwó nǹkan tiẹ̀ gbọ́dọ̀ dá síjọba, pé ní yàrá ni kó lọ jókòó sí? Sọ̀rọ̀ náà.
Ẹ kì í ṣe
Ṣé ìgbọ́dọ̀ mi béèrè lọ́wọ́ ẹni pé ẹni tó tiẹ̀ lajú tó sọ fún gbogbo ayé pé ní ti tòun o, ìyàwó òun o kò ní àmọ̀ràn kan tó fẹ́ ṣe inú ìjọba ju pé kó wà nínú yàrá kejì kó ṣáà máa fẹ́ òun lára. Ìyẹn ló ní kí n fún score ẹ̀ tó bá dìgbà tiẹ̀ fún un. Owó ọmọ yóò obìnrin tó Ọbásanjọ́ nìkan fi sínú ìjọba ń gbà tiẹ̀, ó mọ yóò obìnrin Jonathan nìkan fi sínú ìjọba ń gbà tiẹ̀, ó mọ yóò obìnrin tí Yar'Adua. Ẹ̀yin èèyàn, mo bẹ̀ yín, jẹ́ ká sọ̀rọ̀ ọ̀rọ̀ tó serious. Ọjọ́ ọ̀la ìlú wa là ń sọ yìí, kò ń sọ̀rọ̀ yẹ̀yẹ́. Tí n bá mu ní ọ̀rọ̀ àwàdà kó kàn lè dùn ní ọ̀rọ̀ tó ń gba omi jẹ́ tó yẹ kó máa gba omi lójú wa rèé. A lè máa jójó àjò rẹ̀ yín. Ọ̀la wa ọ̀pẹ́ ẹ̀bí tiwa ó yẹ kó máa ré síwájú ni. Tẹ bá ní PDP ò dágbà, tẹ ní PDP ò dá, ṣó tán yín? Kàn lè máa wò yín ràn ni. Ṣé ló yẹ ká àkọjẹ ẹgbẹ́nu dákẹ́ ká máa sùn tí ẹ máa fi jẹ̀yàn yẹn yóò bá mú káwá bí lè rè pé ṣáà sọ fún yín, ṣáà sọ fún yín, obìnrin ni yín ẹ̀ tó balẹ̀.
Ọ̀dà lẹ́.
Wọn ò jọ mí lójú, máa mú lò ó. Bọ́n ṣe pariwo lé wa lórí yẹn pé wọn kó palliative. Wọ́n ti sign ẹ̀, ó ti buwọ́ lù ó, ó wá kú káwọ́ bọ́n ṣe máa ṣe implementation.
Ọ̀dà lé kó dàbí ipá àti ẹ̀wá sọ́dọ̀ yín, 07044001067, 07044001067. Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ìyá wa, ẹ kúrọ̀lẹ́ mà. Kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè, kí ni ìbéèrè yín?
Àǹtí Àmọ̀kẹ́ látàyé tòrò.
À ń gbọ́ yín mà.
Títì náà mo kí ẹ, Ọlọ́run adáwọ̀ náà sí ẹ̀ ní ṣìṣe.
Àmín.
Ẹ rí nǹkan tá a lè Nàìjíríà wa ẹ̀. Ìfẹ́ Ọlọ́run nìkan ló lè gbé wa borí. Àwa tá a fi dí ìbò pọ̀ ọmọ ìgbẹ́ Nàìjíríà ó dàgbò báyìí, ṣùgbọ́n Ọlọ́run á bá wa gbé dìde.
Àmín.
Lẹ́yìn kọ́ ló ń bá wa tó nìkan, òun níbẹ̀ lọ́hùn wa o. Ọlọ́run á dẹ̀ bá wa tún ṣe o.
Ọ̀dà, ẹ ṣeun. Àmín, àmín ìyá wa o. Ẹja máa ṣe pápápá torí àwọn èèyàn pọ̀ lójú òpó yẹn. Ẹja máa ṣe torí ẹ kúrọ̀lẹ́ o.
Hello, quality.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ mà kú ètò.
À ń gbọ́ yín sà.
Mo kí àlejò wa tó wà ńbẹ̀ yẹn, àkó ètò.
Ẹ sà.
Mr. Sọ́bànjẹ́ láti Ajíbádé Estate ní Sábó l'Abẹ́òkúta. Ṣé rí ìdá kan lè sọ lórí ọ̀rọ̀ tálejò wa ń sọ látòní? Tá a bá wo ọ̀rọ̀ òṣèlú, a lè pè ní ọ̀rọ̀ orogún òwò. Ṣùgbọ́n ohun tí a wá lè sọ fún gbogbo wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn náà ń sọ, táwọn náà jẹ́ kan ní olóṣèlú àtẹnitọ́ wá ń ṣe agbẹnusọ fún. Àwọn nǹkan tí ó bá tọ́ tí wọ́n lè ṣe tìlú ìfi máa dà ní kán pawọ́pọ̀, kán gbé pé ẹgbẹ́ kan ń bù kan ń bù kan kú. Ìyẹn ni kán jọ ṣe. Ẹkú ètò, iléeṣẹ́ yóò ní bàjẹ́.
Àmín, ẹ ṣé gan sà, ẹ ṣeun o. Ẹ já tún ẹni tó tún wà ń bí ẹlò. Ẹ kúrọ̀lẹ́ o.
Mr Quality.
Sà.
Ẹ kú iṣẹ́, ẹ kú òun látàárọ̀.
Ẹ sà.
Mo dẹ̀ kí àlejò wa, Ẹnjìnìà Táyọ̀ Adéníran ló ń sọ̀rọ̀ láti Kútọ̀.
À ń gbọ́ yín sà.
Ohun tẹ́mi fẹ́ béèrè ni wípé ẹ jọ̀ọ́, ìjọba tó wà ń ta yìí, àwa mọ̀ pé wọ́n fail wa woefully, failure ni wọ́n.
Ẹ̀ló, kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀? Kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ah, ṣé mọ̀ pé wọ́n fi ẹnu dúndùn, wọ́n fi lé Jonathan kúrò níjọba ni. Ẹnu dúndùn, wọ́n rí pé èló ni Jonathan ń jẹ sílẹ̀ tó jẹ́ gbèsè kó tó lọ, èló níjọba yìí ti jẹ sílẹ̀ tàbí fẹ́ kí ọ̀gá wa Sówùnmí kán bá wa sọ. Ẹ ṣé, ẹ kúṣẹ́.
Ọ̀dà, ẹ ṣeun. Ìbéèrè, ọ̀dà, ẹ gbọ́, ṣe é dáhùn ìbéèrè wọn yìí.
Jẹ́ ń da ẹ ṣé o. Ṣé ni gbogbo owó tí Jonathan jẹ sílẹ̀ kó tó lọ kò kọjá nǹkan tí olówó bíi méjì mẹ́ta Nàìjíríà lè bínú kan sọ pé arábàlẹ̀ tó mo sọ fún ẹ jẹ́.
Àwọn alákọ̀ọ́lẹ̀ ń bí o.
Ìwọ náà mú jáde.
Torí tẹ́ ẹ bá lọ sùn ọ̀yà ọ̀yà, ẹ mọ̀ nìṣó ńlẹ̀, ẹ mọ̀ nìṣó ńlẹ̀.
Mú jáde.
Ìgbà tẹ́ ẹ lólówó kan ní bílíọ̀nù.
Farabalẹ̀, kò kọjá owó nǹkan tó lówó méjì mẹ́ta Nàìjíríà lè bínú san.
Ọ̀dà. Méjì mẹ́ta.
Mo kàn sọ ní sórí gbèsè tó wọn eléyìí tọrùn bọ̀ ìran díran wa. Tí n bá jí láàárọ̀, tí n bá wò bá gbé bó la ti máa bẹ̀rẹ̀, tán bá dé, ṣé ni mò ń wé wọn tẹ̀kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ náà, wọ́n máa gbé ẹ lọ lálálálálálá.
Èrò ṣó lóṣèlú lèmi.
Ó mo ti gbọ́, ìlú wọn jẹ gbèsè lórí gbogbo wa. Òun péré ẹ lólóṣèlú, àìṣe olóṣèlú ẹ̀ sọ máa béèrè lọ́wọ́ ẹ̀ náà.
Oníròyìn lèmi.
Ibẹ̀ náà ti máa bẹ̀rẹ̀. Wọ́n ní kẹtẹ̀ kọ́kọ́ gbogbo àwọn ilé ìròyìn wọn kọ́ máa kó bọ̀ ńlọba, kọ́ máa lọ ṣiṣẹ́ ní. Má jẹ́ ká ṣe yẹ̀yẹ́, gbèsè yẹn ti pọ̀ jù. Ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Kò dẹ̀ sí nǹkan tó wà ń bẹ̀ ju wípé èèyàn lè jẹ gbèsè láti ṣe development, ká sọ̀rọ̀ gidi. But gbèsè yẹn ó gbọ́dọ̀, a gbọ́dọ̀ so mọ́ nǹkan tó yẹ gbà máa mọ̀ pé àwọn èèyàn yẹn wọ́n máa sanwó yẹn padà. Ibi tí wàhálà yẹn wà ní pé a ti rí àkọsílẹ̀ èròǹgbà bọ́n ṣe fẹ́ san padà. Wọ́n tún dá wàhálà ilẹ̀ fún PDP náà ní ìtọ́jẹ táwọn sójà àti gbogbo wọn jẹ kalẹ̀. Àwa lásán, àwa lọ́nà fún lóye àti sàn nínú wọn láti rí Ngozi Okonjo-Iweala. Àwọn èèyàn wa náà pọ̀ ní gbogbo àgbáyé tó ń bá wọn darí ayé. Àwọn èèyàn gidi làwọn fi sípò.
Ọ̀dà, kò sí wàhálà. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ alàgbà Ṣẹ́gun Ṣówùmí tí wọ́n jẹ́ agbẹnusọ fún ikọ̀ tó ń polongo fún Alhaji Atiku Abubakar nínú ètò ìdìbò gbogbogbò lọ́dún 2019 eléyìí tó kásẹ̀ ńlẹ̀ nílẹ̀ Nàìjíríà. Adúpẹ́ pàtàkì lọ́wọ́ yín tá a pè ń tẹ́ ẹ jẹ́ wa sà.
Ẹ ṣeun, èmi náà dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun. Ẹ̀yin aráalé, ọ̀la látún pàdé lórí ètò Ojú Abẹ láṣẹ ọba mi Èdùmàrè pẹ̀lú àlejò pàtàkì míì. Tẹ́ ẹ bá wá ní ohunkóhun eléyìí tó dá gẹ́gẹ́ bí ìbéèrè, àbẹ́yìn tí ẹ fẹ́ béèrè yíkéyìí ìbéèrè nípa ìkànnì ọmọlúàbí yìí, ẹ pè sórí nọ́mbà ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí: 08022777478, 08022777478. Ọpẹ́ pàtàkì lọ gbogbo àwọn tá a jọ ṣe ń rọ̀lẹ́ òní tó fi dùn tí gbogbo fi kán sí i níjọba. Tóbi Lọ́ba Michael ó ń jẹ́ kẹ́ ẹ máa rí wa wò lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, tóun ti Ibrahim Adé Ariwoọlá. Ẹ ṣeun. Ọlá lèmi àti yóò tún pàdé pẹ̀lú àlejò tuntun míì láṣẹ ọba mi Èdùmàrè. Títí Ọlọ́run, Ayọ̀mídé Adétúnjì Quality òun lórúkọ tèmi o. Thank you.